Yẹ̀kínì kan ò lè yẹ ìyanṣẹ́lódì máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Túsídẹ̀ẹ́, iléeṣẹ́ ìròyìn ní Kwara ló sọ bẹ́ẹ̀. Àwa ò lè máa ṣiṣẹ́ erin ká máa jẹ ìjẹ ìlérí o. Kí ni ọ̀bọ fi ṣorí tí nàkí ò ṣe tíjọba kò fi rí iṣẹ́ wa gẹ́gẹ́ bí èyí tó ṣe pàtàkì? Ìwọ̀nyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn ìjọba ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ìjọba kò ṣe àwọn dáadáa, tí wọ́n sì ní kí gbogbo ọmọ ẹgbẹ́ wọn gbáradì sílẹ̀ fún ètò ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2 èyí tí wọ́n fẹ́ gùn lé bẹ̀rẹ̀ láti ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2023 yìí. Àwọn tọ́rọ̀ náà kàn ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìtẹ̀wé ìpínlẹ̀ Kwara Herald Newspaper, iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Kwara Radio Kwara, iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Kwara Kwara TV àti iléeṣẹ́ ibùdó àṣà nípínlẹ̀ Kwara Kwara State Arts and Culture. Wọ́n lóhun tó ṣokùnfà ìdúkookò ìyanṣẹ́lódì yìí ni pé ìjọba kọ̀ láti dáhùn sí ìbéèrè tí àwọn béèrè nípa bíbuwọ́lu ìdá 100 owó sísan fún àwọn òṣìṣẹ́ tí iṣẹ́ wọn ṣe pàtàkì tí wọ́n pè ní essential allowance. Ṣùgbọ́n lẹ́yìn tí ìjọba ti kùnà láti máa san àwọn owó yìí, àwọn kò lè máa ṣiṣẹ́ bí erin káwọn sì máa jìjẹ ìlérí. Nínú àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ náà Ahmed Abiodun Abdulrasaq pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ yìí fi léde ni wọ́n ti ní yẹ̀kínì kan kò lè yẹ ìyanṣẹ́lódì máa bẹ̀rẹ̀ ní Kwara. Nínú àtẹ̀jáde míì tí alága ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní National Union of Papers Products Printing and Publishing Workers NUPPPROW ti iléeṣẹ́ ìwé ìròyìn Herald fi léde, alága ẹ̀ka rédíò Kwara ti Kwara Television àti ti ibùdó àṣà Ratawu Ọ̀gbẹ́ni Jimoh Bashir Abdulhamid Alaye àti Jimoh Gubair Suleiman dìjọ buwọ́lù ni wọ́n ti ní ìjọba ti kùnà láti fi kún owó àjẹmọ́nú kan àti pé ìjọba kò ka àwọn kún òṣìṣẹ́ tí iṣẹ́ rẹ̀ ṣe pàtàkì nípìnlẹ̀ náà, èyí tó mú káwọn máa ṣiṣẹ́ erin káwọn máa jìjẹ ìlérí. Ẹgbẹ́ yìí sọ pé àwọn gbé ìgbésẹ̀ yìí láti ṣèkìlọ̀ fún ìjọba lórí ọwọ́ tí wọ́n fi mú ìrọ̀rùn àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn jákèjádò ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n láwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 2 péré léyìí tí yóò mú ìfikùnlukùn tó lápẹẹrẹ wáyé láàrin àwọn àti ìjọba ìpínlẹ̀ Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.